A kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Pàápàá jùlọ, a kí gbogbo àwọn àáfàá, àwọn àáfàá ẹni ńlá, ẹni yẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, àwọn àrólé Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ káàárọ̀, Master BCM TV lélẹ́yìí. A fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti ọ̀dọ̀ àlùfáà wa. Àwọn wọn bá wa dárúkọ wọn, ṣùgbọ́n mo fẹ́ kí n kàn ṣe àlàyé kékeré àwọn ìbéèrè tí a fẹ́ bi wọ́n. A rí wípé láìpẹ́ yìí, awuyewuye ó gbòde lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, Olúayé Màṣá, tí àwọn èèyàn ń pariwo lóríṣiríṣi, ganu sí kò ganu sí, ganu sí yá ganu sí yà, tí ó fa awuyewuye láàrin Alhaji Wasiu Ayinde àti àwọn ọ̀gọ̀rọ̀ àfáà nílẹ̀ Yorùbá. A gbọ́ wípé màmá Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, màmá wọn fayé sílẹ̀. Ọlọ́run kó bá fọ̀run kẹ́ màmá wọn. Ọlọ́run kó fọ̀run kẹ́ màmá, kó bu yẹ̀pẹ̀ aburú kúrò lójú màmá wa. Àwọn àáfàá wa lọ bẹ̀ láti lọ ṣe ẹ̀yẹ fún màmá. Bóyá ọjọ́ 8 wọ́n pè ní, bóyá ọjọ́ kẹta wọ́n pè ní, wọ́n sá lọ bẹ̀ láti lọ buyì kún Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, ibi tí àwọn àáfàá ti rọ́ lọ lọ́wọ́ ní tí èsè kékeré tí wọ́n rọ́ lọ bẹ̀ ní bíbà. Ṣùgbọ́n wá gbọ́ pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó fa ganu sí kò ganu sí, pé àwọn àáfàá wa ganu sí lọ́dọ̀ òun ni. Òun làwa fẹ́ bí àwọn àáfàá wa. Àwọn àáfàá wa tẹ́ ń wo ní òkó yìí gangan, mo fẹ́ kí wọ́n dárúkọ wọn ná kó tó di pé àmọ́ bá ètò lọ. Ẹ dákun, ẹ káàárọ̀ àáfàá wa.
Ẹ káàárọ̀.
Ẹ bá gbóhùn sókè dáadáa o.
Ẹ káàárọ̀ o, ìlàáfíà la wà o, òkùnrin ńkọ́ o. Orúkọ tèmi ni Àlùfáà Muhammadu Jamiu Ajíjọlá Ànábì.
Ẹ dákun, ẹ bá gbóhùn sókè dáadáa.
Orúkọ tèmi ni Àlùfáà Jamiu Ajíjọlá Ànábì.
Wọ́n lórúkọ àwọn ní Àlùfáà Jamiu
Ajíjọlá Ànábì. Ọ̀tẹ́ Ọjà Local Government.
Ok. Ẹ dákun, iṣẹ́ wo gangan ni ẹ jókòó tì báyìí tí ẹ ṣe, àbí báwo làwọn yẹn ṣe mọ̀ yín sí nílùú Ọ̀tẹ̀ gangan? Ẹ dákun, ẹ bá gbóhùn sókè dáadáa.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, iṣẹ́ àáfàá ni iṣẹ́ tèmi jókòó tí tèmi ṣe. Ní erigun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀tẹ́, kò síbi tí wọ́n ti dákọ̀ mi tí mo ti mà mí pẹ̀lú iṣẹ́ mi.
Ẹ tún dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ tèmi ni Àlùfáà Muhammadu Jamiu Ajíjọlá Ànábì, Ọ̀tẹ́ Ọjà Local Government.
Ok. Kó tó di pé a tẹ̀síwájú, kí ni wọ́n ń pè ní sí àáfàá gangan? Mo fẹ́ kí ẹ bá wa ṣe àlàyé ráńpẹ́ kó lè yé àwọn èèyàn.
Ìdá ń pè ní àáfàá ni pé àwọn àrólé lẹ́yìn Ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Nígbà tá Ànábì lọ ló kó àwọn sàábé, nígbà tó àwọn sàábé lọ ló kó àwọn sàbíyìnà, nígbà táwọn sàbíyìnà lọ ló wá kó àwọn àáfàá. Àwọn àáfàá wọn wá gbaṣẹ́ Ànábì Muhammad tí wọ́n wá ń jíṣẹ́ Àwọn ayé káàkiri, wọ́n ń tàn mọ́lẹ̀ sí ẹ̀sìn.
sallallahu alaihi wasallam.
Àwọn àáfàá jẹ́ nìkan tí wọ́n ń tàn mọ́lẹ̀ sẹ́sìn tí wọ́n èyí sì yàn lọ́nà látara bí èèyàn bá fẹ́ ṣe ọkọ̀ tó gbé tọ̀. Ẹ̀yin èèyàn wa o, báyìí lọ́lọ́run wí nínú Àlùkùránì, báyìí lọ́lọ́run wí nínú àdìsí Ànábì Muhammad, ẹ má ṣe báyìí, báyìí ní ká ṣe. Tó àwọn àáfàá àwọn Kìrìsìtẹ́nì téèyàn máa rí bí àwọn àáfàá jẹ́ ní Ọlọ́run.
Mo rò pé ẹ gbọ́ àlàyé tí àwọn àáfàá wa ṣe. Wọ́n ní àwọn àáfàá jẹ́ ẹni Ọlọ́run, àwọn ní àrólé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pé ńgbà tí ò sí ànábì láyé mọ́, àwọn tó ní à ń wò tá a fi ń ṣàríkọ́ṣe Ànábì Muhammad sallallahu alaihi wasallam láti tọ́ wa sí ọ̀nà nípa ẹ̀sìn, nípa bí a ṣe ń lólé ayé, nípa bí a ṣe ń ṣe ohun gbogbo, bá a ṣe ń jọ́sìn fún Ọlọ́run lórílẹ̀ ayé yìí. Ẹ dákun, mo tún wá fẹ́ bi yín ní ìbéèrè o. Àwọn kan ń pariwo wípé káàfà ò wá ṣẹ́ṣe, káàfà ò wá ṣẹ́ṣe. O rò pé tí mò ń sọ yẹn yé yín àfà. Iṣẹ́ wo gangan ni káàfà ò tún wá ṣiṣẹ́? Kò tí ì yé mi tó. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fáwọn aráyé.
Ìjẹ́ àfáà kò pé ká má ṣiṣẹ́. Látara pé kí ni téèyàn bá jẹ́ àfáà, ọgbọ́rọ̀ níṣẹ́ ọdún máa ṣe. Bóyá ọmọ ṣòwò ni àbí ọní ọkọ̀ ṣe ọwọ́ kan ni ní ọ̀nà àtijẹ àti mú òfin máa rọrùn, yàtọ̀ fún pé òun ṣiṣẹ́ jálàbí nìkan. Iṣẹ́ àfáà, ìjẹ́ àfáà ò pé kéèyàn má ṣiṣẹ́, kò pé kéèyàn má lo okùn tí ọmọ ṣe tí ọmọ mú wálé fún. Látara bẹ́ẹ̀ náà ni òfin ní jẹ haramu, náà ni òfin ní ṣèṣekúṣe, ni òfin ní lọ bí tí dábùkù ó ti máa kà á.
Mo tún fẹ́ ká gbà rìn kan yẹ̀ wò, torí wípé tá a bá wò dáadáa Lára iṣẹ́ tèmi mọ̀ tí àáfàá ń ṣe ní ká kọ́ ọmọ ń kéwú. Lára iṣẹ́ tèmi mọ̀ tí àwọn àáfàá ń ṣe ò ní ká dá léèwé sílẹ̀. Àwọn míì ń kọ́ ọmọ ń kéwú lábẹ́lé, àwọn míì sì fi dá iléèwé kalẹ̀. Ṣé bí wọ́n ń gbọ́ owó lórí iléèwé tàbọ̀fẹ́ náà lẹ́ ń ṣe ni tóbi dàbí ẹni pé àwọ̀ ọ̀fẹ́ kájúlù?
Now, ìbéèrè tí ẹ béèrè yẹn, ó dáa púpọ̀ jù, ó sì kún. Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú tí wọ́n dálẹ̀ lábẹ́lé kọ́ ni wọ́n fi sanwó. Nítorí Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú tí wọ́n dálẹ̀ lábẹ́lé kọ́ ni wọ́n fi sanwó.
Ẹ tún àárín yẹn sọ, ẹ jẹ́ kó yá àwọn yẹn dáadáa.
Kódà ilé kéwú tá à ń kọ́ àwọn ọmọ lábẹ́lé, béèyàn bá béèrè owó àlàlùbá ló kéré jù, téèyàn bá béèrè lọ́wọ́ òbí ọmọ mi, ó lè torí ẹ̀ mọ́tò ọmọ mi ò wá lè kéwú mọ́. Ní àwọn wípé tá a bá ń kọ́ ọmọ kéwú, kò pé ká mọ̀ wá sẹ́mi ìṣekún kéwú tá à ń kọ́ ọmọ. Bá a bá jẹ́ àfáà, kò pé á mọ̀ ní iṣẹ́ ọwọ́ tá a mọ̀ ṣe. Nítorí iṣẹ́ ọwọ́ tá a mọ̀ ṣe òun ni ò ní jí ká máa wojú kó tó di pa ànáwó, òun ni ò ní jí ká máa wojú kó tó di pa àbọ̀ àwọn ìyàwó wa, òun ni ò ní jí ká máa wojú kó tó di pé á bọ́ àwọn ọmọ wa àtàwọn ẹbí wa tó yẹ pé tí wọ́n bá nífẹ̀ẹ́ sí wa láti béèrè nǹkan lọ́wọ́ wa.
Mo rò pé ẹ gbọ́ àlàyé tí àwọn àáfàá ń ṣe wípé lẹ́yìn pé èèyàn jẹ́ àáfàá, wọn ló tún yẹ kí èèyàn oníṣẹ́ lọ́wọ́. Bọ́tá bá wá tún gbé ìyẹ̀wò dáadáa, a rí i pé Ọlọ́run bùkún àwọn kan débi wípé ká kọ́ máa ń kéwú, ká ṣe jálàbí fún àwọn tí bá ń wá, tó bá ní ìṣòro kan àbí kejì, tàbáwọn tí wọ́n ń fẹ́ láti gbàdúrà fún orí ara wọn, tàbáwọn ọmọ wọn, tàbáwọn ọkọ wọn tàbí ìyàwó, tàbí pàápàá jùlọ gbogbo mọ̀lẹ́bí wọn lápapọ̀. Ọlọ́run gbàdúrà àwọn míì látara bẹ̀ débi wípé ẹ̀ tí wọ́n jẹ, tí wọ́n ó mú, kọ́dà ẹlòmíì kọ́lé ńbẹ̀, ọ̀rọ̀ mọ́tò ńbẹ̀. Ǹjẹ́rú àwọn yìí tún lè fi sẹ́kúnṣẹ́ ẹ̀ jẹ̀nà láàrin náà?
Bẹ́ẹ̀ ni, téèyàn tọ́lọ̀ bá gbà fún yàn, tọ́lọ̀ bá bùkún yàn, téèyàn náà tún bùkún yàn látara gbígbà fún tọ́lọ̀ ń gbà fún yàn o, téèyàn bùkún yàn o, téèyàn tún wá wá ṣẹ́ ṣe kún kí bùkún wo tún lè máa lékún, ìdí náà ni ìbùkún ó fi di àlàdímọ̀ yàn lọ́wọ́ ní òfin ní jẹ́ haramu.
Irú iṣẹ́ wo wá tún ni àáfàá tó ń ṣe jálàbí, tó ń kọ́ ọmọ ń ké, tó lọ́n sì gbàdúrà rẹ̀, tó kọ́lé, tó ra mọ́tò, iṣẹ́ wo ló tún lè fi kún tó wó ńláńlá yanturu bá tún bẹ lọ́wọ́?
Now, ó lè dá oko òwò lẹ̀, bóyá tó bá wù ú, ó lè fún òun ọmọ ta mọ́tò kọ́ ọmọ ṣe dílà. Bó bá wù ú, tó bá ní owó rẹ̀ lọ́wọ́ tó tó bẹ́ẹ̀, ó lè dá àwọn iléeṣẹ́ lẹ̀ kó máa gba àwọn èèyàn síbẹ̀ kí wọ́n máa ṣiṣẹ́, táwọn èèyàn náà tún wọ́n tún máa ti àtàrà tiẹ̀ náà dìde sókè. Nítorí táwọn èèyàn náà bá ń tàtàrà tiẹ̀ náà dìde sókè, wọn ò ní ṣèpèlè, àdúrà náà ó tún máa ṣe fún un. Gbogbo àwọn tí wọ́n máa wojú rẹ̀, tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, wọn ò ní lè máa béèrè lọ́wọ́ ẹ̀ mọ́. Àwọn náà ó ti ní sẹ́ńkì tiwọn náà lápò tó yẹ pé tí wọ́n mọ táwọn náà tún lè máa fún yàn látara rẹ̀. Ẹni kò sẹ́ni tí ó dìde látara rẹ̀, látara iléeṣẹ́ tó dálẹ̀ ni o, àbí ń dá ó dá okòwò kan lẹ̀ ni o, ń tajà ń bẹ̀ ni o, kò sẹ́ni tí ó dìde lára rẹ̀ tí ò ní mọ́ ṣàdúrà.
Níta fi ń yé wa ń sìn ní pé tẹ́ fi ń yá àwọn àáfàá ni wípé kéèyàn má jókòó ti pé à ń ké ọmọ ń kéwú lásán, kéèyàn má jókòó ti jálàbí lásán. Tí Ọlọ́run bá gbàdúrà èèyàn tó wà lọ́wọ́ yanturu, èèyàn lè máa ta ilé, èèyàn lè máa ta mọ́tò, èèyàn lè dá ilé iṣẹ́ kalẹ̀ kó gba ọ̀gọ̀rọ̀ èèyàn síbẹ̀. Kódà àwọn tó jẹ́ mọ̀lẹ́bí èèyàn gangan tí wọ́n máa wá tọrọ owó lọ́wọ́ èèyàn, kéèyàn fi wọ́n sẹ́nu iṣẹ́ látara tí wọ́n ti ń gbowó oṣù yẹn, ojú ọmọ tì wọ́n láti wá máa tọrọ owó káàkiri tàbí wá máa tọrọ owó lọ́dọ̀ èèyàn, yóò sì jẹ́ àlùbáríkà fún gbogbo ẹbí. Dẹ́ mo tún fẹ́ ká gbé nǹkan kan yẹ̀ wò. Kí ló dé tó jẹ́ wípé àwọn èèyàn ní sọ o, kìí ṣèmi o, kìí ṣèmi, ẹ̀yin àfáà ìmọ̀ sì mi gbọ́ o. Wọ́n ní tí wọ́n bá ti bímọ pẹ́rẹ́, tẹ́ ń gbọ́ pé ẹnìkan fẹ́ ṣègbéyàwó, tẹ́ ń gbọ́ pé ẹnìkan fẹ́ ṣe fídọ́ọ̀mù, àbọ̀ fẹ́ ṣe èyí tẹ̀ mọ́ sí fáwọn ilé kí ó ti ń jẹ́ Ṣe fẹ́ ṣe sàádà, wọ́n ní àwọn àáfàá máa béèrè káàkiri ni kó lè mọ ibi ìjọ tí wọ́n lọ.
Sáádà.
Ẹgbọ́n sí bẹ́ẹ̀ lórí àbẹ̀ ń parọ́ mọ́ wọn?
Ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ò bá níṣẹ́ lọ́wọ́ ní máa ń ṣerú nǹkan báwọn. Àfáà tó bá lọ́nà àtijẹ àti mu tiẹ̀ kò ní máa wádìí ìjọ tí wọ́n ṣe káàkiri, kò ní máa wádìí pé níbo wọ́n ti kó mọ, kò ní máa wádìí pé níbo wọ́n ti ṣèyàwó, kò ní máa wádìí pé níbo wọ́n ti ṣe sàádà. Kí ló fẹ́ kan pẹ̀lú eléyìí látara kan iṣẹ́ Ọlọ́run tó gbé dání? Ìdí náà tó téèyàn bá di Ọlọ́run, tó bá di òpó Ọlọ́run mú, òun tó wọn ò ní ṣubú. Àìdi òpó Ọlọ́run mú, àìláyọ̀ ọkàn àwọn àfáà ni wọ́n ṣe gbogbo orú nǹkan báwọn.
Tá a bá tún wá gbé ìyẹ̀wò dáadáa, tá a gbé ìyẹ̀wò dáadáa, ẹ mọ̀ pé kéèyàn ó ọlọ́mọdé àárú ikú, but dandan náà ni èèyàn ń kú, àwọn èèyàn ń bímọ, wọ́n ń ṣègbéyàwó, bọ̀ sáwọn tá a lè pè ju àáfàá lọ kan wá ṣe ẹ̀tọ́ nílànà Ọlọ́run nípa àwọn nǹkan tí à ń sọ yìí. Ṣé ìjọ wa yẹ ká pé tí wọ́n bá pínwó tán lóde, Tí wọ́n bá pínwó tán, torí àwọn èèyàn ní sọ kéèsè ní àfáà má sì mí gbọ́ o, èèyàn àfẹ́ máa kó jàbá mi o. Wọ́n ní tí wọ́n bá pínwó fẹ́ lòmíì, wọ́n ní kì í tẹ́ lọ́rùn, yóò dáwó padà pé kò sówó tòun ni ó kéré. Ẹgbọ́n ṣe ń ṣẹlẹ̀ bí àbí ń parọ́ mẹ́yìn àfáà ni?
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ lóde lóríṣiríṣi òde pẹ̀lú tí èso ọ̀nà kan, tí èso ọ̀nà méjì máa. Ẹni tí ò bá láyọ̀ ọkàn, tí ò ní tẹ́lọ́rùn ni máa ṣe irú ẹ̀. Téèyàn bá láyọ̀ ọkàn, tó bá ní tẹ́lọ́rùn, kò ní wo pé tí wọ́n fún un kéré, kò ní wo pé tí wọ́n fẹ́ nìkan pọ̀, látara pé kí n ti ń bẹ lọ́wọ́ tiẹ̀ gánà ju tí wọ́n fún ọ lọ.
Tábà tún wá gbé yẹ̀wò ní àwọn èèyàn ní sọ àfáà o, èèyàn àfẹ́ má sì mí gbọ́ o. Wọ́n ní tọ́rẹ̀ mi tí àfáà tó bá jọ̀rẹ́ mẹ́fà tí wọ́n jọ ń rìn papọ̀, tí ẹnìkan wọ́n wá pè sóde nu wọn pé kó wá síbi òde ìnáwó, ǹjọ́ lẹ́tọ̀ọ́ káwọn márààrún yòókù ọ tẹ̀lé tí èsì pé wọ́n pè wọ́n?
Tí wọ́n bá pè é sí òde ìnáwó.
Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ dáadáa ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mẹ́fà tí wọ́n jẹ́ àfáà jọ ń rìn, wọ́n wá pe ẹyọ ọ̀kan sí ìnáwó ìkómọ àbí ìnáwó ìgbéyàwó nìkan wọ́n pè ní wọ́n fún ní iv.
Wọ́n jẹ́ ọ̀rẹ́ mẹ́fà
Ǹjẹ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ márùn-ún yòókù lè tẹ̀lé lọ́bẹ̀ wọ́n jọ lọ ṣàdúrà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn débẹ̀, wọ́n lè tẹ̀lé lọ, wọ́n lè tẹ̀lé lọ. Tó bá jọ pé àfáà òun nìkan tí wọ́n pè tóun nìkan bá dá lọ, kò lè pọ́nlé. Tí òjò lè pọ́nlé pé ẹnìkan ló fi jẹ́ àwádé ọ̀há máa ń lò dé míì tó yẹ pé ọ̀tọ̀ lójú tẹ́ fi wò ó, ọ̀tọ̀ lójú tẹ́ lè bá ń bẹ̀. Tó mú bá fi ojú pé nǹkan yìí fúyẹ́ wò ó, tó bá padà wá débẹ̀, tó bá wúwo mọ́ lọ́wọ́, yóò padà wá kó àbùkù bá tí ò bá mẹ́nì kankan lẹ́yìn.
Tó bá wá jẹ́ pé iv ni wọ́n fi ń wọlé, iv tí wọ́n fún ẹnìkan yẹn ni wọ́n fi wọlé ńbẹ̀ táwọn ọmọ ìgbà wọn á kóra wọn débẹ̀ tán, wọ́n sì ní mo rẹ̀ ìyá àfáà le ju ti onínáwó gan lọ. Tó wá jẹ́ pé ẹni tó ní iv nìkan ní ẹni kó wọlé, kí làwọn yòókù fẹ́ ṣe?
Àwọn yòókù ọ̀fara mọ́ ni látara pé nígbà táwọn ò ní àmì ìdánilójú, àmì ìdánimọ̀ lọ́wọ́ òun, gbogbo ìmúra tí wọ́n bá wò lè múra, wọ́n fara mọ́, wọ́n lè dúró bí tí wọ́n bá ní wọ́n dúró sí náà.
Àwọn èèyàn sì tún ń sọ ń sìn o, wọ́n ní èsì ọ̀rọ̀ lókun ẹnu ẹ̀yìn àfáà ń sìn báyìí. Wọ́n ní tí wọ́n bá pè yín sóde òde ìnáwó ni, ìkómọ, ìgbéyàwó, òkú àgbà, ẹni wọ́n gbé máìkì fún kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ Ọlọ́run, kó bá àwọn jàmá sọ̀rọ̀, kó gbà àwọn èèyàn lọ́rọ̀ yànjú pa nípa ẹ̀sìn. Wọ́n lé sí ọ̀rọ̀ àáfà lágbájá ilẹ̀ lómi ọmọ sọ nínáwó náwó. Ṣé èsì àáfà lágbájá wọ́n pè fún ní àbíbò bò láàrin yẹn ṣe rí àáfà? Kí ló dé tẹ̀ ń bára yín jà?
Àìlẹ́kọ̀ọ́ tó náà ni, àṣìgbà fọ́lọ́run tó náà ni. Téèyàn bá ní ẹ̀kọ́ dáadáa, tó sì gbà fọ́lọ́run dáadáa, kéde pé òde tí wọ́n pè ọ́ sí pé kó wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run ló ti mọ̀ lè bègún bẹ́ẹ̀. Nítorí ìwọ tí wọ́n pè pé kó wá sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ lára rẹ̀ ni. Kí ni ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ lára rẹ̀? Ẹ̀kọ́ pé bò ló ṣe gbé ẹ̀sìn dání, bò ló ṣe sí ẹ̀sìn rẹ sí, bò ló ṣe ń tọ̀yàn tọ́ náà, bò làwọn èèyàn ti ṣe rí lára rẹ̀, iná ni wọ́n fẹ́ kọ́ lára rẹ̀. Ṣùgbọ́n gbà ìwọ ni wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ pé bóyá ní bò làwọn èèyàn ti ṣe rí lára rẹ̀, táwọn èèyàn là látara rẹ̀, tó wọn á bú ewu, tó wọn sọ̀rọ̀ tí ọ̀dà lóde, ó lè kẹ́kọ̀ọ́ kankan lára rẹ̀. Nítorí pé kí ni ọ̀rọ̀ tó lọ yẹn ni wọ́n máa gbé káàkiri, yóò sì tún máa kó àbùkù bọ̀.
Àwọn nǹkan tó wá ń sọ, wọ́n níbi ẹ̀rí pé ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde ni ló fa ìbéèrè, ṣùgbọ́n àti ìlọbẹ̀ gangan. Àwọn kan ń sọ wípé ṣé àáfàá yẹ kó máa bínú ni àbí kò yẹ kó bínú, torí wípé wọ́n ní Ganusi tí Alhaji Wasiu Ayinde tó sọ fẹ́yìn àáfàá wọn ló ka yẹn lára gan. Wọ́n ní táàfàá bá fi wá bínú tọ́jà náà mọ́ mọ́tò lẹ́nu tọ́lọ̀ ń kó yọ ń bẹ̀. Wọ́n ní tí ẹni tí ìbá wá sàáfàá bá bínú, ta ló fẹ́ rẹ̀ dákẹ́? Wọ́n ní ọ̀rọ̀ tẹ́sí sọ fẹ́yìn àáfàá tẹ́ ẹ fárígá wípé Wàsíù ò ní lu ọjọ́ 7, kò ní lu ọjọ́ 8. Ṣé tí wọ́n bá sọ irú rẹ̀ sí ẹni tí èsì àáfàá, ta ló fẹ́ fún lárọ̀wà kó láàrin yẹn rí? Wọ́n ní tọ́yẹ káfọ́ ọmọ bínú àbíkọ́ kí ìbínú ọ̀pọ̀.
Kò sí ẹni tọ́lọ̀ ń dá láyé tí kì í bínú, ṣùgbọ́n ìbínú ò gbọ́dọ̀ pọ̀ jù. Kò sẹ́ni tí ò ní rẹ́gbin. Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ànábì náà rẹ́gbin látara ìjíṣẹ́ Ọlọ́run. Ànábì náà rẹ́gbin látara pé ó fẹ́ pèèyàn sẹ́sìn, látara bí ẹ̀gbin ànábì ti bẹ̀rẹ̀ látara àwọn ilé rẹ̀ ni. Iná ni àyígbàtà ànábì dìde tó ní Ọlọ́run rán mi iṣẹ́, tó sọ fún Àbúlàábù, tí Àbúlàábù ní tó sọ̀rọ̀ sí ànábì, ká ànábì ó tó fèsì gangan, Ọlọ́run gangan ló fèsì. Ó ní tàbátì àdá Àbúlàábù wàtàǹbá ajiná ánìhùn málù. Ìwọ Àbúlàábì, ẹnu rẹ tó fi bú ànábì òjíṣẹ́ èmi Ọlọ́run tó fi bú, ẹnu wọn ti ṣòfò látàyé títí dálìkì àmọ́. Ọwọ́ rẹ tó nà sí ànábì, gbígbé ànábì ìwọ ni Ọlọ́run ránṣẹ́ láàrin àwọn. Káwá pé téèyàn bá tẹ̀ wá dìde bí òjíṣẹ́ Ọlọ́run bá wọn, ìwọ ni wàá ránṣẹ́.
Ọwọ́ tí àbúlàbù nínà sí ànábì jọ náà, ọlọ́ha làkà ọwọ́ náà, nítorí pé kí ni sùúrù tí ànábì níjọ́ náà lójú kọ́lọ́n gangan fúnra ara rẹ̀ ó fèsì. Tí àwọn àfáà bá lè ní sùúrù látara ẹ̀gbin tọ́kàn wá fúnra ara Ọlọ́run yóò fèsì. Ọlọ́run mọ̀ bí ó ṣe fèsì lára ẹni tó bá bú àfáà.
A sì tún ń sọ, àwọn èèyàn tó ń sọ tá à ń gbọ́, wọ́n ní kí ló dé tó jẹ́ wípé láyé ìjọ́un àfọ òkófì owó, ìfẹ́ dúkìá, àkọlé ńláńlá, àrà mọ́tò ńláńlá, àmọ́ kàyàwó jọ rẹpẹtẹ. Wọ́n láwọn àfọ òkò níyà láyé ìjọ́un. Wọ́n ní láyé òde òní yìí, wọ́n ní mọ́tò ńláńlá dẹ́kùdẹ̀kù làfà ń lé, ilé ńláńlá dẹ́kùdẹ̀kù làfà ń lé, kódà tẹ́ bá pàfà sínáwó, ìmúra àfà ju tuntun tó léde lọ. Ẹ gbọ́, ṣé àwọn tí ọjà àfà nìkan ló yẹ kó máa lo mọ́tò ni, ló yẹ kó máa lo kọ́lé ńláńlá? Bó lẹ́rí sáàrin yẹn?
Ayé jọ̀hún ti yàtọ̀ báyé ìgbà tá à ń lò lọ́sìn yìí. Ayé ìgbà táwọn jọ̀hún lo ṣúdù, ayé ṣúdù làwọn ló ń gbà wọn, àwọn ọ̀ka nǹkan kan kún. Ṣùgbọ́n láyé òde òní tá à ń lò lọ, àáfà tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, sẹ́tẹ̀ náà ní obìnrin lọ ní ọkọ̀ náà ní òkun lọ. Káàbò ní ọkọ̀, ara iṣẹ́ ẹ̀jẹ̀ àfà náà ni. Káàbò wọṣọ, ara iṣẹ́ ẹ̀jẹ̀ àfà náà ni. Nísìnyí ẹ pè mí lóde wípé kí n wá, mo wá wo ẹ̀wù tí ọ̀dà, ẹ̀wù èkìtà mo wọ̀ ẹ́ wòde, ojú kí náà yóò fi wù mí, sẹ́yìn ló lè ṣàpọ́nlé mi, ẹ̀ ní lè ṣàpọ́nlé mi. Ṣùgbọ́n látara tí mo wọ̀ jáde òun, ẹ̀yin náà yóò fi ẹ̀yin tẹ́ ẹ bẹ èèyàn lóde náà lọ́kàn balẹ̀ pé àáfà tí mo pè, àáfà gidi ni. Àáfà tí mo pè, àáfà tó yẹ pé kò lọ́gùn ni. Àáfà gbọ́rọ̀ máa rìnrìn ọ̀gùn, àáfà gbọ́rọ̀ máa rìnrìn ìdọ̀tí. Nítorí pé kí ni Ọlọ́run gangan ọba ilé àtọ̀ ìlú lórí, ó ní òun ò ní gba nǹkan tó bá dọ̀tí lọ́wọ́ wa àfi tó bá mọ́, ọba tó mọ́ lọ́lọ́. Àáfà gbọ́rọ̀ máa mọ́ ní gbogbo ìgbàkigbà.
Àwọn yìí tí wọ́n ń sọ nígboro wò, wọ́n ní oyè lèmọ́mù, wọ́n ní ó gbọ́dọ̀ jẹ́ tí ìlú nífẹ̀ẹ́ sí, táwọn àfáà nífẹ̀ẹ́ sí, táwọn ìjọ sì nífẹ̀ẹ́ sí kó tó di pé wọ́n gbé yàn bẹ́ẹ̀. Wọ́n ní kì í ṣe oyè tí èèyàn máa fi gbogbo agbára, gbogbo ọ̀nà wá láti débẹ̀, pé gbogbo bí bá ti wù kó rí, bó ti lò kọ́ gbà yìí ní ìdílé bẹ́ẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí fún oyè ìmáàmù lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, oyè ìmámù ètò oyè tá a máa ń jà sí. Ẹni ó bá mọ ní bá ń bẹ nípa ìmáàmù, ẹrù tó lágbá ni, ẹrù tó yẹ pé tó bá dijọ́ ń gbèdì àlìkíyámà, gbogbo àwọn ìjọ yòókù tí wọ́n bá ń tètè bí bíyà kò níwájú Ọlọ́run, ìmáàmù ò lè tètè bí bíyà. Látara pé kí ni gbogbo ẹlẹ́ṣẹ̀ yóò kírun lẹ́yìn ẹ̀, ẹni tí ò lẹ́ṣẹ̀ yóò kírun lẹ́yìn ẹ̀, ọlọ́tí yóò kírun lẹ́yìn ẹ̀, oníṣìná yóò kírun lẹ́yìn ẹ̀. Kò sì dí àníyàn méjì tí wọ́n dá àníyàn mọ́mù náà ní pé gbogbo ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́rùn rẹ̀ mọ́mú ó kò bó ti bí yáwájú Ọlọ́run. Tí wọ́n bá pèèyàn pé kéèyàn wá jẹ ìmáàmù, ẹni ó bá nílà ká inú dáadáa kọ́kọ́ gbọ́rọ̀ ronú sí kó tó di pé yọ̀ bọ́ síbẹ̀. Tó bá bọ́ sí gbígbé ipò tẹ́ ẹ pè mí tí kí n wá jẹ yìí pé bó o ní ṣe bíyá níwájú Ọlọ́run. Ìmáàmù ẹni wọ́n bá wá fi jẹ ìmáàmù yẹn, ó gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tí wọ́n fi jẹ́, ó gbọ́dọ̀ máa ṣe déédéé pẹ̀lú àwọn ìjọ rẹ̀. Tí bá tí wọ́n ṣe déédéé pẹ̀lú àwọn ìjọ rẹ̀, tí ń ṣe dáadáa pẹ̀lú àwọn àdúgbò, tí ń ṣe dáadáa pẹ̀lú àwọn ìlú, gbòde pé àwọn ìlú náà ni wọ́n fẹ́ tí wọ́n fi jẹ́ òun. Látara dáadáa tí ṣe òun, Ọlọ́run ó pa á ṣe níjọ́ gbèǹde àlùkìyámà.
A tún wá ń gbọ́ kankan àfa o, wọ́n ní ẹni tí ó bá ní bíbí, kí ni wọ́n ń pè ní bíbí gangan? Ṣebí Yorùbá ní yàfa, kí ni wọ́n ń pè ní bíbí? Wọ́n lẹ́ni tí ó bá ní bíbí kò gbọ́dọ̀ joyè lèmọ́mù. Wọ́n lẹ́ni tí ó bá níbi tí ó tọ́ka sí pé lè bàbá mi ní, ilé ìyá mi ní, tàbí ìran tí mo ti wá leléyìí fún àwọn ìjọ rẹ̀, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ àti jẹ́. Kí ló dé táwọn èèyàn wá ń fagídí débi ipò lèmọ́mù báyìí láyé òde òní? Kí lẹ rí sí i?
Tí wọ́n fi fagídí débẹ̀, ẹni tí ó bá ní bíbí ò lè jẹ ìmáàmù lóòótọ́. Nítorí pé kí ni, tí wọ́n bá ní bíbí, ẹni tó ní bíbí, wọn ò lẹ́ni tí wọ́n wò mọ́ la. Látara pé tó bá fẹ́ ṣe mistake nínú ipò tí wọ́n gbé sí yẹn, wọ́n lọ bá àwọn tó bí pé ah, tí ẹsẹ̀ tí lágbájá fẹ́ gbé yìí o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fámìlì rẹ̀, ẹ bá sọ̀rọ̀ kọ́ mọ́ gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ o, nítorí kọ́ mọ́ bá a ṣubú o. Ṣùgbọ́n tí ó bá wá ní bíbí tí wọ́n tó fagídí jẹ́, ta ni wọ́n fẹ́ lè fẹjọ́ rẹ̀ sùn tí nǹkan kan bá ṣẹlẹ̀, àbí nǹkan bá wá dé bá, ta ni ó dìde fún un?
Gẹ́gẹ́ bí ìta wá fi pilẹ̀ ọ̀rọ̀ gangan, ọ̀rọ̀ nípa Alhaji K1, Alhaji Wasiu K1 the Ultimate, níbi ìgbéyàwó àbí òkú màmá wọn tí wọ́n ní Alhaji Wasiu K1 the Ultimate sọ̀rọ̀ sí àwọn àfáà. Ẹ gbọ́, sí Alhaji K1 the Ultimate, ṣé wọ́n láre ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn àbí wọ́n jẹ̀bi? Torí wọ́n ní pé àwọn àfáà wa ganu sí ni.
Wọ́n ní wọ́n ganu sí ni. Ìtumọ̀ ganu sí yìí sì ni pé bí ìgbà téèyàn ò níṣẹ́ tó wá jókòó bì kan, tàbí wípé kéèyàn ó pèèyàn bíi 100 sí patí, ó wá gbàgà 100 kalẹ̀, ṣùgbọ́n kéèyàn 100 tó dé, àwọn 100 míì ti gun gbogbo orí àga, wọn ti gorí tébù, kò sáàyè fáwọn tí èèyàn pè lóde mọ́. Sẹ́mi pé àyẹ̀nà tá a bá wò dáadáa, ganu sí láfẹ̀ẹ́ pé, torí pé ẹni tó ní ìjọ tó bá dé pé áá, àwọn àwo mọ̀ pé àwọn àwo ló jókòó lórí àga, bó láàrin òun ṣe rí, ṣé wọ́n ń pè yín àáfàá lóòótọ́ àbí wọn ò pè yín? Ṣé ẹ lọ ganu sí lóòótọ́ ní àbẹ́ ẹ̀ ganu sí?
A dúpẹ́ fún Ọlọ́run.
Alihamudulilayi.
Nítorí àáfàá wọn èkì sẹni àrífín bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ yẹn. Ṣé bí nǹkan kan ló ṣẹlẹ̀ tí wọ́n lè bà kéde pé gbogbo wọn ń tàdédé lọlé rẹ̀ bẹ́ẹ̀? Ṣé bí ìyá tiẹ̀ ló kú, wọ́n lè bá kẹ́dùn ni. Gbogbo kéde pé ẹni téèyàn bá pè lóde nìkan ní wòde ni. Èyí ṣe pé ẹni téèyàn bá bẹ̀ níjọ nìkan ní wájọ. Eríṣiríṣi èèyàn ni máa wá bìjọ. Ẹni tẹ́ pé ó wá, ẹni tẹ́ pé ó wá. Látara pé kí ni kó ẹni tí ẹ lè sì pẹ̀yìn ó lè ní ládá níwájú Ọlọ́run, ó lè bí yáwájú Ọlọ́run. Ẹ̀ẹ̀mẹ́ni tí àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀, ẹ̀ẹ̀mẹ́ni tọ́lọ́ ń wò máa yí la. Nítorí àwọn àfa tá a bá pọ̀ lóde, iná ìlà fi máa ń pọ̀ lóde. Àfi máa ń bẹ ìwọ́n àfa lágbájá ṣàdúrà sí, àfa lágbájá ṣàdúrà sí. Kálukú tó bá ṣàdúrà lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run wọlé nìkan nínú gbogbo ojú eyín tọ́pọ̀ lọ́sàánù ìyá náà. Ṣùgbọ́n pé káwọn àbọ̀ wá dòde, wọ́n wá ń sọ pé àwọn àfa gànù, ìwà àrífín gbà nípa àwọn àfa. Tó bá tiẹ̀ sọ̀rọ̀ èdè bẹ́ẹ̀, ó jẹ́ àwọn tí wọ́n bá ń jẹ lábẹ̀rẹ̀ kété pé gbogbo àfa lọ́mọ sọ̀rọ̀ síbẹ̀.
Ní táwọn nǹkan jẹ wá ń sọ ni wípé wọ́n ní kọ́mọ̀ jẹ́ pé ahun làṣíwẹ̀ Alhaji Wasiu Ayinde o, wọ́n ní kọ́mọ̀ jẹ́ pé gbólógbò ahun ni, kọ́mọ̀ jẹ́ wípé bó ṣe lówó tó ní ìgbà tí ìyá rẹ̀ wá kú àti yọ owó díẹ̀ kalẹ̀ láti fi ṣètọ́jú àwọn èèyàn, láti fi káyàn lẹ́nu jọ, kọ́mọ̀ jẹ́ pé èèyàn gangan ni tó jẹ́ ọkà láyà àbíbò lẹ́rà lẹ́rà rí sí àbá.
Tó bá láhùn, ó lè dákú rẹ̀. Ibi tí ìyá rẹ̀ lọ, tó bá rántí pé òun náà lọ bẹ́ńjọ́ kan, àwọn ọmọ ní ọ̀sẹ̀ yìí wọn ni kò ní ṣerú, kò ní hùwà bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé ọmọ sẹ́yìn, ọmọ tó bá mọ̀ pé òun fẹ́ kọ́ ọmọ sẹ́yìn òun dáadáa, tí ọ̀fẹ́ kẹ́yìn tòun náà bàjẹ́, yóò tán ìyá rẹ̀ ṣe, yóò tó ìyá rẹ̀ ṣe, yóò sì tán ìyá rẹ̀ ṣe, yóò hùwà tí wọ́n fi mọ ṣàdúrà fún yẹjọ́ mọ bá ìyá rẹ̀ lálẹ́ kìámà. Dédé pé yóò wá hùwà kalẹ̀ tó tún fi mọ ṣépèlé ìyá rẹ̀. Nítorí ìwà tí Wàsíù Àyìndé hù kalẹ̀ òun, ìwà tí wọ́n tún fi mọ ṣépèlé ìyá ẹ̀. Òun gangan náà ti tún wá hùwà èpè kalẹ̀ fún rẹ̀. Nítorí tó ṣe òun, àwọn ọmọ tiẹ̀ náà ó ṣe bẹ́ẹ̀ fún lẹ́yìn ẹ̀, kì í ṣépè.
Ṣé nísìnyí bá a ṣe wá wo ọ̀rọ̀ yẹn, kọ́ má jẹ́ wípé àwọn àáfàá kan tàbá àáfàá kan ńlọ́sẹ̀ Alhaji Wasiu Ayinde, tálájú Alhaji Wasiu Ayinde wá torí ẹnìkan yẹn tàbá àwọn kan yẹn tó wá torí rẹ̀ gbẹ̀sẹ̀ lára gbogbo àáfàá, bó lẹ́rà nìyẹn sí?
Bẹ́ẹ̀ ni àwọn kan lè ṣe é, ṣùgbọ́n téèyàn bá ní kéèyàn dijú kéèyàn bẹ́ igi, èèyàn bẹ́ ẹni rí pọ̀. Tábà ní ká dijú kẹ́ni bí kọjá, ẹni yóò lọ mọ̀yàn la. Téèyàn bá torí pé ẹnìkan ṣẹ̀hún, òun ó sọ̀rọ̀ sí, yóò fi máa tàbá, yóò fi máa kó ẹ̀rẹ̀ bá àwọn yòókù. Àwọn àáfàá tó kó ẹ̀rẹ̀ bá àwọn àáfàá yòókù, àwọn àáfàá gidi tó kó ẹ̀rẹ̀ bá wọn, àwọn àáfàá tí wọ́n ń lo abẹ́rẹ́ léjẹ́ ni. Nígbà tí èmi ti ń sọ̀rọ̀ yìí, nígbà wọn ò lo abẹ́rẹ́ léjẹ́, ó lè sọ wípé ń ganú lẹ́, èmi lò ní fún léṣe ọ̀rọ̀ rẹ̀. Ó lè sọ wípé mo ganu. Ṣùgbọ́n àwọn àáfàá kún jẹ tó yẹ pé wọn ò ní tì í gbóde, wọ́n máa túlé gbọ́ agbádá, wọ́n máa túlé gbé láwà ní, wọ́n máa já láwà ní mọ́rí, wọ́n máa kó sí àlìkínbá, àtòdé tí wọ́n bẹ̀ wọ́n, àtòdé tí wọ́n bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n ń jẹ lábẹ́rẹ́ ń tí wọ́n ń pé Alhaji Wasiu Ayinde, àwọn ti kéyà sí kan jọ́ lé, Alhaji Wasiu Ayinde, àwọn ti ṣàdúrà kan jọ́ lé, àwọn Alhaji Wasiu Ayinde, àwọn ti ṣègbà jọ́ lé, àwọn tí wọ́n ń jẹ lábẹ́rẹ́ ń ní sọ̀rọ̀ sí ló mú kó bá àwọn àfa yòókù.
So ní tẹ́wàá fi ń yé wa ń sìn ni wípé àwọn tí ń jẹ lábẹ́ rẹ̀, àwọn tó súnmọ́ ń lọ tara wọn lọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo wọ́n fi tara wọn lọ́pọ̀?
Bẹ́ẹ̀ni, kúbẹ́kúbẹ́ àfa tó bá jẹ́ ni Ọlọ́run ọ̀gbọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ olówó. Olówó lọ́gbọ́rọ̀ mọ ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ àfa. Àfọ̀ ọ̀gbọ̀rọ̀ mọ ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ olówó. Gbogbo àfa tí bá ti ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ olówó, àfa àwọn ti ta ní bẹ lára rẹ̀, ó ti ta lọ́pọ̀. Ń sọ fún olówó pé Àlùkùránì ti bẹ lára àwọn ò tó mọ́nu. Òtítẹ́ ní Àlùkùránì bá ti bẹ lára rẹ̀ láyé, gbogbo tí ń jẹ́ ìyìn ayé ní bẹ lára rẹ̀, gbogbo tí ń jẹ́ oríire ayé ní bẹ lára rẹ̀, gbogbo tí ń jẹ́ oríire àlìjámọ̀ ní bẹ lára rẹ̀.
Tá bá ní ká máa fa ọ̀rọ̀ yìí lọ, ọ̀rọ̀ tó gùn gbáà ni. Ṣùgbọ́n kí ni ìmọ̀ràn tẹ́yin ní fún àwọn àáfàá náà kó tó bá kọ̀rọ̀ Wàsíù Àyìndé? Kí ni ìmọ̀ràn tẹ́ ní fáwọn àáfàá lórí Béèyàn ò ṣe ní lọ sóde àbí béèyàn ò ṣe lọ òde tábùkù nìkan, kí ni ìmọ̀ràn tẹ́ ní fún wọn?
Ìmọ̀ràn tèmi ní sáwọn àfáà ni pé kéde gbogbo òde làáfàá máa bóun ọ̀lọ́, kéde gbogbo òde làáfàá máa pé òun ọ̀fẹ́ jù sí. Òde tí wọn bá pè ọ́ sí, lókónú lé ara rẹ̀ tó jẹ tó mu, Ọlọ́run mú abọ́ ní rẹ̀. Ìmọ̀ràn tèmi ọgbà àwọn àfáà ni pé kí wọ́n yé máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ olówó, yàtọ̀ sí ti Wàsíù Àyìndé yìí. Ó jólówó tó súnmọ́ ni, ọjà èyí tó jìnnà sí ọ ni, ọjà ìjẹjọ bẹ ládùúgbò ni. Yé máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ olówó. Olówó ni wọ́n máa wá tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀, mọ̀ máa wá tí ń bẹ lọ́wọ́ olówó. Gbogbo àbá tó bá ti gbé rẹ̀ sípò pé ibi Ọlọ́run gbé òun sí láyé, gbogbo síbi tí ọmọdé láyé yóò máa ṣe kíni, yóò máa níyì ni, yóò sì máa jẹ́ ní àpọ́nlé.
Ẹ sọ àríyàn dáadáa o. Gbogbo àáfàá tó bá ti
Tó bá ti wà nípò pé ọjẹ́ ní àpọ́nlé, tí ó bá ti máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ olówó, yóò sì máa lé bá àwọn olówó lé. Olówó ní máa bà á fa wípé àfẹ́ dàgbẹ́ bá ń bẹ lọ́hùn lérí dúkìá mi yìí. Olówó ní máa bà á fa wípé àfẹ́ ẹ bá ń bẹ lọ́hùn lérí iṣẹ́ mi yìí. Olówó ní máa bà á fa àfẹ́ bá ń bẹ lọ́hùn lérí ìṣòwò mi yìí. Kéde pàfọ́ ní ọmọ lè polówó lé gbogbo àbá tí bá ti lè ba olówó lé nígbà àbùkù kan lára yìí. Ṣùgbọ́n tó bá ti bọ́ lọ́hùn tó tọmọ bọ́ lọ́hùn ó tu ọ. Ọlọ́run ọba tí máa ń tó ní tí èpì nílẹ̀ yóò wá tu ọ, yóò wá tu ọ láyè rẹ̀. Ní pé ìmọ̀ràn tí mo gba ẹ̀yin àbá ni pé ẹ má mọ̀ lé báwọn olówó lé mọ́. Ó súnmọ́ yín ni, ó jìnnà sí yín ni. Kódà bí bá ń bẹ lásọ ara yín jọba pè yín sí nǹkan, ẹ mọ̀ pé ẹ rí. Ẹ fira yín sípò ọ̀wọ̀ tọ́lọ̀ fi yín sí, nítorí ẹni ọ̀wọ̀ làwọn afá kìí ṣe ẹni téèyàn máa rí fín.
Ẹ àfa, ẹ má jẹ́ ká parọ́ o, ẹ má jẹ́ ká parọ́ o. Èyí tẹ́ ẹ sọ́lẹ̀ ìjọ òun ló ṣiṣẹ́ nísìnyìí bí síbẹ̀ yìí tẹ́ ẹ ń ṣiṣẹ́ àfa pọ̀ ni kò yéèyàn. Ibi tẹ́ ẹ bá sọ pé nìkan ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, àwọn kan ń lọ bẹ̀ lẹ́yìn, àwọn kan ti mú ẹnìyẹn lọ́rẹ̀ẹ́. Ẹgbẹ́ tí mo sọ yẹn ń sìn gẹ́gẹ́ bí kúbẹ́kúbẹ́ kúbẹ́kúbẹ́ yìí ní sì ń fa àrífín, ní ń fa àbùkù, ní ń fa ìgbín sí ara àwọn àfa. Ìjó lè ṣe káńsù tó lè ṣe parẹ́?
Ó lè ṣe káṣù.
Lọ́nà wo?
Ẹ ṣeun. Nítorí mítìnì aláfà ń bẹ. Látara mítìnì aláfà ti ń bẹ ọ, ẹni tá a bá rí ní bá ṣe irú ẹ̀ tá a bá dá lẹ̀ mítìnì pé irú nǹkan báyìí tí lámọ̀ yín ṣe yìí, nǹkan tó lè máa kó àbùkù bá gbogbo àwọn àfáà ni. Àbọ̀bàjẹ́ wá ṣe lóde tá a bá rí dá nǹkan tí lámọ̀ yín ṣe, nǹkan tí ọ̀dà tí ọmọ padà máa kó àbùkù bá gbogbo àwọn àfáà ni. Èyí ó gbogbo àwa á pè á bá sọ̀rọ̀ bí tó ń ṣe yìí mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ kódà, nítorí pé kí ni tábùkù rẹ bá lékè kò ní mọ níwọ̀ nìkan mọ́, gbogbo àwọn àfáà yòókù náà yọ kẹrẹ bá.
Kódà àáfà Ajíjọlá Ànábì, ẹ tó bá torúkọ yín pè.
Orúkọ tèmi ni Àlùfáà Muhammadu Jamiu Ajíjọlá Ànábì, Ọ̀tẹ́ Ọjà Local Government.
Àlùfáà Jamiu Ajíjọlá Ànábì, àwọn ni à ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò látẹ̀kan. Ẹ rí i pé ẹnu àáfàá dá féfé, àáfàá kéwú ọ yanjú, ọ̀rọ̀ sì dá lẹ́nu wọn. Kódà bí mo ṣe ń wo àáfàá, àáfàá ò fẹ́ kí ẹ̀gbin kankan ta sáwọn àáfàá, pàápàá jùlọ wọn ò fẹ́ kẹ́gbin ta sáwọn olówó. Níta àáfàá sì ń gbìyànjú láti jà fún ni wípé kí àáfàá ọmọ rẹ̀ láàfáà, wípé olówó ló yẹ kó máa wá àáfàá láwárí, kì í ṣe àáfàá ló yẹ kó máa wá olówó káàkiri. Tó bá ti wá di pé àáfàá ń wólówó káàkiri ní gbogbo ìgbà, yìí sábà máa ń fa ẹ̀tẹ́, yìí máa ń fa àbùkù, gẹ́gẹ́ bí ìtọ́ wáyé nílé K1 The Ultimate. Ìmọ̀ràn ọ̀hún gángan lẹ wá ní gbẹ̀lẹ̀ wá ní gba K1 The Ultimate fúnra ẹ̀. Torí tó ṣe ẹ má jẹ́ ká tara wa. Wọ́n ní káàkiri gbogbo àgbáyé kò tí ì sẹ́ni tọ́jà wò sáwọn àfáà rí. Wọ́n ní ò tí ì sí ẹnìkan kan tó dárú nǹkan bá ń wò kọ́kàn àfáà lábùkù. Gbogbo àfáà àgbáyé lọ́kàn lábùkù ni. Wọ́n ní kò tí ì sí ẹnìkan kan tó dán wò rí. Wọ́n sì ní ọbẹ̀bẹ̀ olóhùn ọ̀bẹ̀bẹ̀. Wọ́n ní olóhùn ọ̀bẹ̀bẹ̀ póhùn yìí sọ̀rọ̀ póhùn ó kó jẹ. Ẹ bá wa gbà mọ̀ràn káfí kárí sí ètò ńlẹ̀.
Ìmọ̀ràn tí èmi kàn fẹ́ gba Wàsíù Àyìndé ni pé ó ronú pìwàdà ọjọ́ tó lọ. Èèyàn lè ṣe èèyàn lásán, ṣùgbọ́n àwọn àfáà ṣòro ṣẹ̀. Tí ẹ bá ṣe àwọn àfáà, wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kọjú ìjà sọ́lọ̀ ni. Gbogbo tí wọ́n Wàsíù Àyìndé ní tọ́fọkàn sí tí ń gbó láyà òun, Ọlọ́run ló wà ń jẹ. Táwọn àfáà bá bẹ lọ́hùn kọ́lọ́hún ó kó oúnjẹ, Ọlọ́run ó kó oúnjẹ. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fẹ́ gbà ni pé wọ́n lè bi àwọn àfáà kó wà foríjì lọ́dọ̀ wọn, kọ́rọ̀ lè lójútùú, nítorí ọjọ́ ọ̀la rẹ̀, ọjọ́ tóun ò sùn kí ló mọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Kíní kan tó wá wá sí mi lẹ́mìí kó tó ipá kàgbà ètò yìí ńlẹ̀ o. Àbùkù tí Alhaji K1 The Ultimate tó ṣe fẹ́yìn àfáà yìí, ọlọ́mọdé àárí láburú, ọlọ́mọdé àárí láburú rí lámàrí. Kálájí Wàsíù K1 The Ultimate kọ́ fẹ́ sí ìgbéyàwó fọmọ rẹ̀ lọ́la lásìkò pẹ̀yìn àfáà sẹ́ẹ̀lù abẹ́ ní lọ. Láì bẹ̀bẹ̀ ní ẹ̀ pé kò tí bẹ̀bẹ̀ tó ṣe yìí o, sẹ́ẹ̀lù abẹ́ ní lọ.
Bẹ́ẹ̀ ni, kò tí bẹ̀bẹ̀ ilé tó ṣe yìí.
Alẹ́ ẹ fi yóò kalẹ̀, sẹ́ẹ̀lù abẹ́ ní lọ.
Àwọn abóúnjẹkújẹ ọ lọ.
Àbó ti wá lọ. Ládùúgbò àbùkù yìí.
Àwọn abóúnjẹkújẹ ọ lọ.
Kí ló dé tẹ́ fi
Àwọn tí wọn ò ní jẹ́ lọ́wọ́, tí wọn ò ní tí wọ́n gbọ́kànlé bẹ́ẹ̀ pé fáìn bàrà náà wọ́n ń bá kì í. Wọ́n lọ, àwọn èyí wọ́n ń fàbùkù kà wá fà. Tí ò bá sí àwọn èyí wọn ni ní gbogbo àbá bá panupọ̀, gbogbo olùkọ́ tó bá fẹ́ wò ó, kódà kó gbé fídíò ọ̀tì kalẹ̀, àkọlábùkù àti wọ àtòwò rẹ̀ àfẹ́ àsìwá.
Àfi tó bá tó ṣe kí ni?
Àfi tó bá tó bẹ̀bẹ̀, tó bá bẹ̀bẹ̀ ẹ̀ṣẹ̀ tó ọ̀sẹ̀ á wá òde rẹ̀, tó bá bẹ̀ wá, tó gbọ́dọ̀ bẹ̀bẹ̀ ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ á wá, àti wọ àtòwò rẹ̀ àti tó fẹ́ ṣe máa dá sí lé pé àwọn alákọ̀wé wọn máa ṣàdúrà mẹ́.
Tọ́ ibi tí a rí ètò yìí bá dé nìyẹn. Láti iléeṣẹ́ Master BCM TV ni ẹ ti ń gbọ́ wa. Àáfàá wa ẹnílẹ̀ ẹni yẹn ní àpọ́nlé àáfàá wa, ẹ̀fún bá porúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Muhammadu Jami Ajíjọlá Anabi.
Àáfàá wa Muhammad Jamiu Ajíjọlá Anabi, Ajíjọlá Anabi, ẹ tó tó pé ó kàn ń dùn lẹ́nu pọ̀.
Anabi Muhammadu sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi So àwọn ní àfọ̀rọ̀wálẹ́nuwò yìí, a tún máa gbé wọn wá gbà mí o, a tún máa gbé àwọn míì wá. Ẹ wá mọ̀ pé tòun tèmi, ọmọ Yorùbá pọ́nbélé lèmi o. Bàbá ṣe ń gbé àáfàá wá, láàmú gbé pásítọ̀ wá, á gbé oníṣẹ̀ṣe wá, babaláwo. 3 in 1 lèmi ń ṣe, èmi ọ̀lọ́ta sẹ́nìkan kan. Tó ẹ ṣe gan, ká tó máa retí èmi tó ń bọ̀ lẹ́yìn eléyìí.